Sà, àpò ìní sà.
Àwa nìyẹn.
Fún àwọn tó ń wá sà, ìbára dárúkọ ẹlẹ́kùnrin sà.
Orúkọ mi ni Comrade Ọláìdé Ọládèbò, aka Ọ̀kadìgbò, láti ìlú Ayédè.
Táwọn yẹn bá ti ń gbọ́ Ọ̀kadìgbò, máa ń sọ̀kọ̀ wọn ni pé aláàánú èèyàn, táwọn lè pè ní philanthropist. Kí ló fa decision yìí?
Anyway, láì dóònà pẹ̀lú, mo jẹ́ ní tó ṣe wípé mo wà láàárín àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí mo dẹ̀ máa ń observe láàárín ọkùnrin àtobìnrin. Mo dẹ̀ máa ń wò wípé kò sí nǹkan tẹ́nìyàn mú wálé ayé, kò sí nǹkan tá a máa mú lọ sọ́run. Gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó fún níwọ̀nba ìwọ̀nba tọ́lọ́run fún wa, a máa ń ṣe wọ́n láàánú débi pé àwa gan náà a máa lè máa rìn freely nílùú láti wò pé àwọn èèyàn tá à ń ṣe fún, torí ọ̀pọ̀lọpọ̀ àmọ́ situation tó wà nílùú wa lẹ́nu, àti wò pé creation of empowerment for people àti ìpèsè iṣẹ́ fún àwọn ènìyàn lọ́pọ̀ yanturu.
Ó tẹ̀ jẹ́ pé ẹ sọ pé láti mú ìrọ̀rùn bá àwọn èèyàn lẹ́bi ṣe, bọ̀dá àwọn míì wà tẹ́ bá ṣe irúkan tẹ́ ṣe, tó bá yá wọn láwọn fẹ́ gbàpò tìbò lẹ́yìn náà ní irú nǹkan báyìí lọ́kàn, àbí ẹ̀ ń ṣòṣèlú?
Ọlọ́run ló mọ nǹkan tẹ́ni kò mọ̀. Kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá gba pé kí ó rí bẹ́ẹ̀ lọ́la, àwọn èèyàn ló máa sọ àti májẹ̀mú Ọlọ́run.
But basically, nǹkan tí àwọn èèyàn fi mọ̀ yín jù ni pé àwọn tó ń wa márúwá, tó ń wa kórópè, tẹ́ bá ń lọ láì gẹ̀ẹ́rì Ọ̀kadìgbò Foundation. Kí ló fà á jẹ́ pé àwọn èèyàn lẹ fojú sùn jù?
Ìyẹn nìkan kọ́, a ti ṣe fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mo ní foundation lóríṣiríṣi, but àwọn èyí tó hàn sáyé ni àwọn ti obìnrin, àwọn obìnrin tó ń gun márúwá lẹ́nu. Èmi ni mo initiator wọn. Èmi ni mo ní driving institute tí mo ti ń kọ́ wọn. Tá a bá kọ́ wọn tán, wọ́n á mọ̀ ogun àdè máa gbé fún wọn. Wọ́n ń jẹ́ kí àwọn náà jẹ́ èèyàn, kò jẹ́ kí àwọn obìnrin máa ya ìyàkuyà ní àwùjọ.
Táwọn obìnrin yẹn wá sunkún báyìí ni tẹ́ fi gbèsè yìí?
Wọ́n máa ń wá, wọ́n wá bá mi láti wí pé kí a ṣe ìrànlọ́wọ́ fún wọn. Àfi máa ń wò pé instead tó fi máa káàkiri láti máa ṣe ìwà tí ò tọ́, wọ́n bá níṣẹ́ lọ́wọ́, obìnrin tí ò lọ́kọ, obìnrin tí ò ní nǹkan, gbogbo wọn náà a ṣe àánú fún bẹ́ẹ̀.
Ẹni tó bá ń gbọ́ Ọ̀kadìgbò, orúkọ yìí kò ní máa wá sí ọ̀lọ́kàn báwo ló jẹ́?
Ọmọ Yorùbá ni mí.
Báwo ló wá fọ Ọ̀kadìgbò?
Ọ̀rọ̀ Ọ̀kadìgbò yẹn, ó jẹ́ story tó pọ̀ díẹ̀.
Ẹ sọ díẹ̀ fún wa mẹ́.
Ok, màá kàn brief yín díẹ̀. Nígbà tí Festac tí mo wà nígbà yẹn, ó wá jẹ́ during the era of Chuba Okadigbo àti Ọbásanjọ́. So paper kan wà ń ta gbà yẹn, paper yẹn Tell. Wọ́n á máa ń ka paper yẹn, but mo máa ń follow Ọ̀kadìgbò yẹn, Chuba Okadigbo yẹn, pé èèyàn tó bold báyìí láti lè máa ṣe nǹkan, láti lè máa confront president báyìí. From that aspect, mo ní interest nínú ẹ̀ torí Chuba Okadigbo yẹn ni mo fi máa ra paper Tell yẹn nígbà yẹn. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wá wà pẹ̀lú wa ní, "Ah, kí ló dé tó jẹ́ pé torí Ọ̀kadìgbò ni mo fi máa ń ṣe?" Still there, mo fi máa ń pé, "Ah, Ọ̀kadìgbò, Ọ̀kadìgbò." Ọmọ Yorùbá ni mí.
Yá, gẹ́gẹ́ bí ṣe jẹ́ aláàánú èèyàn, ìmọ̀ràn lẹ fẹ́ gba àwọn tó lówó tí wọ́n kì í ṣe orúkọ tẹ́yìn sí?
Ah, ìmọ̀ràn yẹn pọ̀ o.
Ẹ̀fọ́ ẹ̀sà
Ẹni tó bá lówó tí ò ṣe fún tálíkà, tí ò ṣe fáwọn èèyàn, Ọ̀kadìgbò foundation, tí ò ṣe fáwọn aláìní, tó bá yá, a máa béèrè lọ́wọ́ ẹ̀. Example ayé lẹ́ni, Àṣàní rè lẹ́ni, ẹ wo èrò rẹpẹtẹ torí dáradára tó ń ṣe, ó ló jẹ́ káwa náà wà bíbá lẹ́ni. Ó níbi tó yẹ kí n wà lẹ́ni, ṣùgbọ́n torí pé ó jẹ́ alálùbáríkà tí gbogbo wa like, tí gbogbo ayé fẹ́ràn, gbogbo wa atúyáyá atúyáyá, àwa ṣàpọ́nlé ẹ̀. So lórí ìyẹn, ẹni tó bá lówó tí ò ṣe fún ènìyàn, at the end of the day, tó bá lọ, ayé á sọ, wọ́n á sọ nípa ẹ̀, bó ṣe lólé ayé, bó dẹ̀ ṣe lò dáadáa, bó lò dáadáa, àwọn ayé á wí. Ọlọ́run kò ní kára yìí.
Ọ̀kadìgbò sà, ẹ ti wọlé báyìí sà.
Àti wọlé.
APC gbàjọba Nàìjíríà.
APC ti gbàjọba.
Kí ni ẹ fi àwọn Nàìjíríà lọ́kàn balẹ̀ pé gbogbo ìta ńlá kọjá yìí, lájọba ti débẹ̀ ló change?
Mo ní ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run pé bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá dáadáa ni, bàbá tó láàánú ni, bàbá tó máa ṣe dáadáa ni, bàbá tí ń ṣe dáadáa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tẹ́ bá wo the story Èkó, àwọn aláìní, àwọn tí wọn ò expect pé àwọn lè ní ìgbà dáradára, wọ́n rí ìgbà dáradára. Bàbá òun ṣe ẹni tó ṣe wípé Ó wúwo pé kóun wá jẹ kóun lówó, but ó fẹ́ àyípadà dáadáa, ó dẹ̀ create legacy dáadáa. Ẹ jẹ́ kí bàbá wọlé kó tó tó ọdún kan, gbogbo ala máa ṣe dàsákì, torí bàbá jẹ́ aláàánú, ó dẹ̀ ń ṣàánú ènìyàn. Bàbá ò wò ó pé ibìkan ló ti wá, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed, pé ibìkan ló ti wá, tó máa mọ̀ ẹ́ máa mú ẹ kúrò nù ẹrọ̀fọ̀ aṣọ ẹ̀dẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nípa àwọn bá tó tó ọdún kan sẹ́ẹ̀, gbogbo wa máa rí àyípadà dáadáa.
Ẹ̀yin náà wà ní transportation lẹ́kọ̀ọ́, ẹ wà nínú iṣẹ́ à ń ṣe ọ̀rọ̀ onímọ̀rọ̀ onímọ́tò. Kí lẹ fẹ́ sọ fún ìjọba Èkó lórí ọ̀rọ̀ LASTMA? Kí lẹ fẹ́ sọ?
Anyway, Philanthropist ni mí ní ọ̀rọ̀ tìjọba, mo dẹ̀ tún súnmọ́ ìjọba, mo dẹ̀ tún wà nínú ìjọba. Àwọn LASTMA engineer, permanent secretary and the commissioner of transport, wọ́n ti pè wọ́n ṣàkíyèsí pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣiṣẹ́. Ojoojúmọ́ ni wọ́n ń pè wọ́n, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni wọ́n ń pè wọ́n pé ẹ jẹ́ ọ̀rẹ́ ará ìlú, ẹ gbọ́dọ̀ jẹ́ kí ìlú ó bàjẹ́. Àwọn tó dẹ̀ jẹ́ ọ̀gá, gbogbo wọn ni wọ́n ń bá wọn sọ̀rọ̀ lójoojúmọ́. Ó dẹ̀ ti ń pé àyípadà rere, but káwọn èèyàn wa náà kí wọ́n má ṣorí gbogbo, torí pé bóyá ìjọba tí ò bá ti ṣe dáadáa, àwọn èèyàn ready láti kọwọ́ bọ ìjọba lójú. Ẹ dẹ̀ mọ̀ pé ìlú tí ò bá dẹ̀ sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Kí àwọn náà má rú òfin. Tí ò bá ti rú òfin, nígbà wọ́n pé LASTMA ò ní ṣiṣẹ́ mọ́.
A ṣe rí pé láìpẹ́ yìí tó tẹ́ bí ìbò wọlé, àwọn àdúgbò tí wọ́n ti ní kọ́ máa gọ̀kadà mọ́, wọ́n ti ń gọ̀kadà ń bẹ̀, ìjọba náà ń wò wọ́n. Ṣe kó rí bẹ́ẹ̀ sà?
Anyway, lórí ìyẹn, àwọn àdúgbò tó ti ń gun, tí ìjọba ti ní kí wọ́n má gun ọ̀kadà, mo wà lára àwọn tí ìjọba yàn gẹ́gẹ́ bí coordinator fún wọn. Tẹ́ bá lọ sí Ìkẹjà, ẹ̀ lè rọ́kadà ńbẹ̀. Bọ̀ ní àsìkò election yẹn, gbogbo wọn lọ sí ọ̀dọ̀ wọn, lọ sí ministry pé àwọn fẹ́ padà. Ìjọba nírọ́, àwọn ò gbà. Ibi tó ti lọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ débẹ̀ mọ́. Bí mo ṣe ń bá yín sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ wọn ń lọ. Kò sí gbogbo ibi tó ti ní ọ̀kadà márùn, tọ́kadà bá rìn bẹ̀, ìjọba máa mú wọn.
So àwọn tó ń gùn yẹn nírú àdúgbò Kétu tèmi ń gbé, wọ́n ń ṣe ra wọn ní àbí?
Àwọn tó ń gùn ládùúgbò Kétu yẹn, kí wọ́n kó ọ̀kadà wọn lọ. Kò sí àyè tó jẹ́ bẹ́ẹ̀ yẹn, ìjọba ò gbà pé kán padà rárá rárá.
Alájà Àṣàní tó ń ṣe ìnáwó lè ní, kílẹ̀ fẹ́ sọ fún wọn?
Ah, Alájà Àṣàní Ọláyínká, àbúrò mi ni, ọmọ dáadáa ni, alálùbáríkà ni. Kò sẹ́ni tó máa bá ṣe tí ò ní rí pa Ọlọ́run lára ẹ̀. Ó dẹ̀ máa ń báyà ṣe pẹ̀lú inú kan ni. Òní tó ń ṣe Ramadan lecture ẹ̀, òní náà ni ìyálọ́jà ọmọ aṣíwájú ń ṣe tí ó ṣe tí wọn, Fọláṣadé Òjó ń ṣe tiwọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìhà tí àwọn méjèèjì jọkọ sí wa, a gbọ́dọ̀ dé ọ̀nà méjèèjì. Àṣàní Ọláyínká, ọmọ gidi ni, ọmọ àlùbáríkà ni, èèyàn tó wúlò dáadáa ni, èèyàn táyé ń fẹ́ ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ káyé máa fẹ́. First Years Foundation ló ṣe yìí, Ọlọ́run á jẹ́ kó máa gbòòrò sí lójoojúmọ́, á máa máa gbòòrò sí ni, kò ní wálẹ̀ láéláé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.